Wàá gbà wá nígbà tí wọ́n ti run ìtò kọjá àdájì. Ṣé kò fẹ́ máa jọ bí ìgbà tí wọ́n mú àwọn kan lọ́wọ́ dání fún àwọn kan, nítorí wípé àmọ̀dùnú ẹlẹ́wọ̀n tó ń fa aago sọ́wọ́? Àwọn tí wọ́n dẹ̀ ń fa wàhálà yìí, wọ́n á fẹ́ ààrẹ Tinubu ń bẹ̀ ní 2027. Àwọn ni wọ́n ń dìtẹ̀, àwọn ni wọ́n ń fa gbogbo wàhálà. Ṣé kò wá yẹ káàrẹ Tinubu Excellency náà kò yẹ ẹ à ń sọ ó dàbí eré ilé làbọ̀ sinmi oko. Ìtẹ̀yìn bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la, Ọlọ́run ló lọ́la. Nínú àwọn tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí pé ní Kaduna, ara wọn l'El-Rufai, allegedly wọ́n lóun kọ́kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Muslim Muslim ticket. Òun náà ló dẹ̀ ń ṣe bí ẹni tó mọ́. Àwọn náà ní ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ Sharia campaign. Àwọn náà ní ẹ ń ṣe bí ẹni tó mọ́. Owó ìjọba ò sí lọ́wọ́ mi, ẹni tó bá lówó ìjọba wà lọ́wọ́ mi kó lọ kóòtù kí n máa dúró wájú ẹ̀ máa rojọ́. Àṣírí ti wá tú. Gbígbé tí wọ́n gbé El-Rufai, àṣírí àwọn owó tó kó a àní kàlẹ́yìn pípù yìí tẹ́rùfáì la rí tà ń sọ. Táwọn míì pọ̀ bíbà bíbà. Àwọn ọmọ yín ò sì lọ iléèwé ní Nàìjíríà. Ẹ lè fowó orílẹ̀-èdè Nàìjíríà àbówó state yín kẹ́ ẹ fi sanwó tí ọmọ yín ò fi lọ léèwé láti bẹ̀rẹ̀ títí dópin nílùú òyìnbó, nígbà tí àwọn mẹ̀kúnnù ń bí tí wọn ò rí ìwé rà gan débi pé wọ́n ò rówó léèwé san, wọn ò rówó oúnjẹ fọ́mọ débi pé wọ́n ò rówó léèwé. Ẹ̀dẹ̀ ń pa wọ́n lẹ́kún. Iléèwé ọ̀fẹ́ ṣètì ọ̀pọ̀lọpọ̀ yín iléèwé Awólọ́wọ̀ lẹ lọ bíi tiwa. Then ṣé ẹ̀jẹ̀ ọmọ rọ̀ nínú vein yìí ni? El-Rufai lòun ò kówó jẹ rí. Kóòtù ni ó sọ ń pa àyùn. Àwọn ICPC ti ní àwọn ń gbé lọ kóòtù lórí ẹ̀. Tá a lè yan rénú ẹ̀yin olóṣèlú? Tá a lè yan rí? Ṣé olóṣèlú Nàìjíríà nìkan ló wà káàkiri àgbálá ayé? Ẹ̀dẹ̀ ní travel, ẹ̀rí bílù wọn àwọn yòókù ṣe rí. Ọdún wo la ti gbádùn náà kẹ́yìn? Mínísítà ètò iná jáde, ó ní ká fún un lọ́sẹ̀ 3. Ayé ń dúró dè é. Kí làṣeyọrí yín gangan gan? Kódà ẹ ṣe pàrọ̀ kẹ́ ẹ pé ọ̀dọ̀fin tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ bu aráàlú jẹ, ẹ ṣe jẹ́ díẹ̀díẹ̀ kẹ́ ẹ dẹ̀ ṣe ń tó tọ́. Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ even bẹ́ẹ̀ jí owó aráàlú bẹ́ẹ̀ ṣe wà. Ìgbàgbọ́ aráàlú ni pé.